Ńlá kan ti túbọ̀ ta nípa Manuela Adérọ́pò Ẹlẹ́bà Yẹ́lò, ayaba mi Wàsíù Àyìndé K1 The Ultimate ní ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí o. Ẹ ò tí ì rí lè gbọ́ níbikíbi torí fresh àṣírí ni. Sẹ́yìn náà ti gbọ́ ta ló sọ̀rọ̀ yìí. Kí ni wọ́n sọ pa Manuela àti pé kí ni wọ́n ní wọ́n ká mọ́ lọ́wọ́ o? Ẹgbẹ́ tí yín lẹ̀ já gbé sí yín létí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé bí ìṣèwà ní lórí ìkànnì yìí o.
Ìyábọ̀ Òjó ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn kan ṣépè o.
Látàrí àwọn ohun ńlá eléyìí tí wọ́n mọ̀ sí fọmọbìnrin yìí.
Ṣé ẹ mọ̀ wípé
wèrè sún wèrè sún, bí wèrè bá sún kan ro ògiri, ó rí dandan yóò kọjú sẹ́yìn, yóò sì bó ń tọ̀ wọ́n já.
Ẹ wá gbọ́
Àwọn ìpè rabarabàdẹ̀ tí Ìyábọ̀ Òjó ń gbé àwọn eléyìí sẹ́ ó, kí wọ́n wá sí fún un, kí ló tó báyìí? Ẹ̀já gbé sí yín létí.
Ara Etí Lateef Adédìméjì ṣe níbi títí ń wẹ àwọn ẹ̀ta rẹ̀, àwọn àbẹ̀ta rẹ̀.
Lọ́mọ tó ń dí rògbòdìyàn lórí ayélujára. Àmọ́ wá rògbò
eléyìí tó gbẹnu tán, ẹ̀yin tí wàá mo tún ti kó o débí ìṣe wa lórí ìkànnì yìí o.
Jẹ́ ṣèrántí principal eléyìí tó ṣẹ̀ṣẹ̀ bọ́lẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé
tó ṣẹlẹ̀ ní Ẹ̀sìn Ẹ̀lẹ̀ ní Oríire Local Government ní Ògbómọ̀ṣọ́
ní Ọ̀yọ́ State. Ọmọbìnrin tún ṣe testimony eléyìí tẹ́ ẹ̀ tí ẹ̀ tí ì gbòrí rárá.
Fresh one lélẹ́yìí, kò sọrú ẹ̀ lórí ayélujára.
ní Ṣọ́ọ̀ṣì rẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó ré kọjá yìí, sẹ́yìn náà ti eléyìí gbẹnu tán. Ẹ̀yin tiwa, ẹ̀ súnmọ́ bí ẹgbàpò tí ẹ mú popcorn yín, ẹ̀jẹ̀ àjọjẹ gbàdúrún ìta mú wá fún yín lọ́jọ́ torí ẹ ti mọ̀ páwò ní jẹ́ ti yín ó di sí orí ìròyìn kan ní tiwa náà lẹ́wà.
yìí Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pẹ̀ láwọn táwọn èèyàn ń gbé pò yí ẹnu pé ó bọ́ síta tó sì bẹ̀rẹ̀ sí ní fún àwọn tó wọ́n lépè. Bẹ́ẹ̀ bá gbọ́ ohun tó ṣẹlẹ̀ lóòótọ́, ẹ mọ̀ pé lóòótọ́ àti lódodo àwọn onítọ̀ wọn wọ́n deserve kí Ìyábọ̀ Òjó kó kọwọ́ bọ̀dí kó gbé wọn ṣépè lóòótọ́. Ìyábọ̀ Òjó lọ bọ́ sórí ayélujára tó sì fọ́n kàkàkí, ó jẹ́ kó yé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé tó ẹ mọ̀ gbà mẹ́mẹ́ra mi kalẹ̀, movie tí mo ná owó iyebíye lé lórí, location kìí ṣe owó kékeré, make-up, gbogbo àwọn owó tá àwọn wọ̀nyí mọ̀ ṣòwò kékeré ni wọ́n kan wá wò sùnsùn tó o sì copy movie mi láì gba permission kankan lọ́wọ́ mi, o sì gbé sórí ìkànnì rẹ̀. Ìyábọ̀ Òjó ní Ìyábọ̀ Òjó wípé tọ́ gbàdógbàdó ó gbowó àgbàdo lọ́wọ́ onítọ̀hún. In tó wá ṣe ni ní kàyéfì púpọ̀ jù ni pé ẹ jẹ́ wọ́n mọ̀ wípé kìí ṣe Nàìjíríà ni wọ́n ti ṣe nǹkan yìí fún Ìyábọ̀ Òjó, Ghana lẹ́ẹ̀lẹ́ ń bẹ̀rùn, Ghana lẹ́ẹ̀lẹ́ bẹ̀rùn. Àwọn tó yẹ ká mú gbà tí ká kó fún wọn láàyè, àwọn ni wọ́n gbé movie Ìyábọ̀ Òjó, wọ́n gbé sórí ìkànnì tiwọn, làwọn èèyàn bá ń wò lọ rẹ́rẹ́rẹ́ ní movie tí Ìyábọ̀ Òjó ná òbítíbitì owó lé lórí. Wọn ò gba permission lọ́wọ́ rẹ̀. Ó ní tẹ́ ẹ bá ti máa ń ṣèyí tẹ́lẹ̀ lórí tòun yìí, òun lẹ́ẹ̀fi ṣe àṣemọ́ ìtòhùn sì bá yín múlẹ̀ ìní lọ wájú. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó ń gbé àwọn èpè ràbàdẹ̀ ràbàdà ní í ṣe fáwọn onítọ̀hún. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Ìyábọ̀ Òjó, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan tẹ̀ tí ń kàn sí Ìyábọ̀ Òjó pé nǹkan gbàgbé kó gbójú ń bẹ̀, bẹ́ẹ̀ làwọn kan ní rárá o, wọ́n deserve kọ́ kọwọ́ bọ̀dí ṣépè fún wọn lóòótọ́ ni. Bẹ́ẹ̀ sì ni kó pàkíyèsí àwọn ìjọba wọn pẹ̀lú láti mọ táwọn èèyàn tó wà lókè ọ̀hún kí wọ́n ń ṣe láìdá. Tọ́ èyí ni Ìyábọ̀ Òjó ń ṣe lórí ayélujára táwọn èèyàn mú bọ ẹnu lórí ayélujára báyìí pé kọ́ mọ́ gbé wọn ṣépè mọ́. Bẹ́ẹ̀ làwọn kan ní èpè rẹ̀ tẹ̀tẹ̀ pọ̀ jù, sóun nìkan wọ́n kọ́kọ́ jí movie rẹ̀ gbé ni, àbó òun nìkan wọ́n kọ́kọ́ copy iṣẹ́ rẹ̀ tí wọ́n sì máa repost ẹ̀. Tọ́ ẹ já mi èròǹgbà tí yín lórí ìkànnì yìí, bó bá ṣe ń lọ a ó tún máa jẹ́ kẹ́ ẹ gbọ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ẹ̀ǹpá wa ti sọ fún yín bẹ́ẹ̀ la gbé yín débẹ̀ pé a ò ní jẹ́ tí yín ọmọ dí sí ó bó ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀ ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ àwọn ajínigbé ní, ìyẹn principal gbajúgbajà ní táwọn ó jẹ́ fèsì fún àwọn ọmọ kéékèèké ní sùkúù tí wọ́n lọ kọ́ ní Ọ̀yọ́ Oríire ní Ẹ̀sìn Ẹ̀lẹ̀. Ọmọbìnrin ti ṣe ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì rẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó rí kọjá, ìyẹn ìjẹta níjọ́ Sunday iná lọ ṣe ìdúpẹ́ òun àtọkọ rẹ̀. Ó sì sọ àwọn ọ̀rọ̀ kan tí ò tiẹ̀ tí ì bọ́ sórí ayélujára rárá rárá, kódà ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ tí ì gbọ́ nípa rẹ̀. Ṣé mọ̀ wípé àtìgbà tó ti tú àwọn obìnrin yìí lẹ̀, lọ́pọ̀lọpọ̀ béèrè tí ń lọ lọ́tùn ló sì pé àwọn tó jẹ́ àwọn obìnrin tó ti bàlágà nínú àwọn tí àwọn ajínigbé yìí jí gbé, pé tí wọ́n bá ní sòótọ́ lókù, pé kò sí ni wọ́n ti máa pọnmi sínú kólòbó wọn. Ọlọ́run ìjà bọ́wọ́ ajínigbé. Woman yìí ti wá sọ̀rọ̀, ó ní kò sí ń tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀ o, ó ní kò sí ń tọ́jọ́ rárá àti rárá, pé Ọlọ́run ọba kan ṣáà ṣe débi wípé àwọn kan ṣáà ráàánú gbà. Onílòótọ́ òun lòun máa ń bá wọn sọ̀rọ̀, òun lòun máa ń kojú wọn, ọ̀rọ̀ ẹnu òun máa fẹ́ gbọ́.
Ó ní kódà nígbà tóun ti rò pé tó títàn ti dé lọ́jọ́ tá a rò wọn ọ̀yá, nígbà tí stress yẹn ti pọ̀ jù, ó ní kódà wọ́n tó lóògùn tó máa ń fà wọ́n, wọ́n fá wọn lóògùn, tóun sì tún lo oògùn, àfi bí ìgbà tó jẹ́ wípé Ọlọ́run ọba lo oògùn yẹn náà láti ṣiṣẹ́ ní lára, òun sì tún jí pépé padà. Ọmọbìnrin lọ́wọ́ gbé wa débẹ̀. Ó ní ọjọ́ tán bá ti kẹ́fìn wípé àwọn kan ti gbúròó àwọn níbi táwọn wà báyìí, ọlọ́jọ́ náà làwọn ó sì tún kú òun bẹ́ẹ̀. Ó ní àwọn máa ń rìnrìn wákàtí 4 gbà míì níbi táwọn bá wà, táwọn tó kó lọ sí ibòmíì. Ó ní pàápàá àwọn èè jẹ́ káwọn dáná o, torí wọ́n believe pé táwọn bá ń dáná, tí èéfín tí bá ń rú gẹ́gẹ́ lọ sókè, wọ́n lè tètè kẹ́fín ibi tí àwọn wà. Ọmọbìnrin tí wàá fèsì níbi ìdúpẹ́ tó ṣe pẹ̀lú ohun táwọn èèyàn ń gbé pò yí ẹnu káàkiri wípé kò sí tí ń jẹ́ pé wọ́n bá wọn sùn, wọn ò bá wọn làlùpọ̀ kankan, kò sì tí ń jẹ́ pé wọ́n pọnmi sínú kólòbó àwọn, gẹ́gẹ́ bí ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè lórí ayélujára, èyí táwọn èèyàn fẹ́ mọ̀ lódodo àti lótìtọ́. Ọmọbìnrin yẹn sá lè wà lé ìjọsìn kó sì tún máa parọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ àmọ́ èròǹgbà tí ń lábẹ́ ìkànnì asádùpẹ́ pé òun àtọkọ rẹ̀ wọ́n padà sípò, wọ́n bára wọn láyọ̀ àtàlàáfíà. Ẹ fi Lateef Adédìméjì àti Mobímpé lọ́rùn lẹ́ o. Báwọn ọkùnrin bá gbégbá ẹni wọn ò mọ̀ gbé, bí wọ́n bá gbáwo ẹni wọn ò mọ̀ gbé, kí ló dé? Lateef Adédìméjì láre tó sì gbé ọmọ rẹ̀ kan sọ́wọ́, ó lọ́wẹ̀ fún, ó para fún, ó wọṣọ fún, bẹ́ẹ̀ ní yarun fún, tí sì ń bá àwọn ẹ̀ta rẹ̀ ṣeré. Láwọn kan bá bórí ayélujára, wọn ní àà, Lateef odidi ọkùnrin kùnrin, kò yẹ kó ọmọ ṣerú nǹkan báyìí. Àwọn nani àbí nọ́ọ̀sì ló yẹ kẹ́ ẹ gbà tíyàwó rí ọ̀bà ní agbára àti ṣe yìí. Àbíbò làwọn girama yín wà? Ẹ pé wọ́n wá, kẹ́ ẹ pé wọ́n jókòó, kẹ́ ẹ máa fún wọn lówó oṣù náà. Ọlọ́run ti bless yín. Wọ́n yé ṣe gbogbo àwọn kátikàti yìí. Ìwọ kọ́ ló yẹ ká máa rí inú gbogbo àwọn pálapàla tó ń ṣe yọkùn ikùn ìfà àbí iṣẹ́ rí ọ̀wà ká ọlá. Sì mọ̀ wípé táwọn kan rí gẹ́gẹ́ bí pálapàla àti tọkùn ikùn tí ń ṣe yìí làwọn kan rí gẹ́gẹ́ bí in tí àwọn obìnrin kan wá pé báyìí gẹ́lẹ́ gan làwọn fẹ́ kí ọkọ àwọn ti máa ṣe, kọ́ mọ báwọn tọ́jú ọmọ àwọn, kọ́ mọ wẹ̀ fún, kọ́ mọ para fún, kọ́dà kó tó máa wọṣọ fún pàápàá. Irú ọkùnrin báyìí gan làwọn fẹ́. Báwọn kan ṣe ń jealous tí Lateef ń ṣe fún aya rẹ̀ yìí, bẹ́ẹ̀ làwọn kan rí ní ìrí ẹ̀gbin pé ọkùnrin kùnrin ni kì í sóun ló yẹ ká bá nínú irú nǹkan báyìí ti ṣe, nínú irú nǹkan báyìí ti ń ṣe. Abẹ́ ẹ̀ wá rí i pé tọ̀ ìtọ́ kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́mọ̀ kọ́ sẹ́nìkan. Ọ̀rọ̀ ayé yìí dàbí ìlú gangan ni o. Ìtọ́ kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sẹ́nìkan. Báwọn kan ṣe ń praise ẹ̀ tínú wọn ń dùn pẹ̀lú tí wọ́n rí ti ń ṣe, bẹ́ẹ̀ làwọn kan ń yọ, wọ́n yọ ẹnu sí lápẹ́ ọkùnrin kùnrin, kí ni gbogbo pálapàla tí ń ṣe tí sì tí wọ́n ń gbé sórí ayélujára. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Lateef Adédìméjì àti Mobímpé, ọ̀rọ̀ ló tún délẹ̀ yìí, kí lẹ́yìn rí sí ẹja mèròǹgbà yín lábẹ́ fọ́nrán yìí. Lórí ọ̀rọ̀ Manuela Adérọ́pò, ayaba mi Wàsíù Àyìndé lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí o, gẹ́gẹ́ bí àṣìta sọ pé ó bọ́ ta táwọn èèyàn sì tó ń gbépò yí ẹnu lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́ ìyẹ́ sábọ́ọ̀dù ló tú pẹ́rẹpẹ́rẹ́ ọ̀rọ̀. Ìyẹ́ sábọ́ọ̀dù lọ sọ̀rọ̀, àwa kọ́ bẹ́ẹ̀ lóníròyìn wa kọ́ o. Ìyẹ́ sábọ́ọ̀dù ló gbé wa débẹ̀. Ìyẹ́ sábọ́ọ̀dù wí pé ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí Manuela Adérọ́pò, ìyẹn apọ́npẹ́pọ̀ rẹ̀ ní táwọn èèyàn sì tún mọ̀ sí Red Rose, wọ́n ní tó kọ Wàsíù Àyìndé sílẹ̀ tán tí ò fẹ́ mọ́, tó kẹ́rù rẹ̀ kú o. Ó ní jẹ́ mọ̀ pé ó tún ti fẹ́ Sefiu Àlàó tóun gan tó jó lórí. Ó ní òun lè fi gbogbo ẹnu sọ, ìyẹn ìyẹ́ sábọ́ọ̀dù ní sọ báwọn o, pé Emmanuela bọ́ bá dúró báyìí wọ́n sọ pé ó tún ti ń fẹ́ Sefiu Àlàó tóun náà tún di olórin. Ó ní kò lè deny rẹ̀ láéláé pé òun ò fẹ́ Sefiu Àlàó olórin o. Ó ní Emmanuela ò lè deny rẹ̀ pé àṣírí ńlá ni tí ó sì hàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé àwọn tó ń súnmọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n tó ń mọ wọléwọ̀de rẹ̀ nìkan lọ́kàn lè mọ̀ wípé Emmanuela fẹ́ Sefiu Àlàó. Tọ́ ọ̀rọ̀ ìwà bọ́ sórí ayélujára, àwọn kan tiẹ̀ ń bá Emmanuela yọ̀ látàrí tó wáyé tí àwọn èèyàn tó ń gbé pò yí ẹnu lọ́pàá ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé wípé ẹni wọ́n bá lóyún kóyún kan sàárà ní pé tó a sì ẹ̀dúpẹ́ tí Emmanuela ò lóyún kóyún sàárà fún bá mi Wàsíù Àyìndé kó tó di pé ó tiẹ̀ kúrò lọ́dẹ̀dẹ̀ rẹ̀, pé kápọ̀ náà bá lọ lóyún fún ni tọ̀ títí ẹni ò bá tiẹ̀ wọ́ọ̀sì jù torí yọ̀ọ̀dọ̀ mọ̀ tọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ni. Làwọn èèyàn wá tó ń gbèpò yí ẹnu pé tó sì mú kí ìyẹ́ sábọ̀dù fi lè sọ̀rọ̀ yìí pé Emmanuela ń date Sefiu Alao, ìyá òun bí ọ̀bà sí ìríkè sọ o. Bẹ́ẹ̀ làwọn kan wípé ẹ jẹ́ gbẹ́nu sọ̀hún, ó ń wóróworó mọ̀ ní ìyẹ́ sábọ̀dù tẹ́ rí hùn, ó ń wóróworó gbáà ni pé ọ̀rọ̀ rèé tálí, ọ̀rọ̀ rèé jọra wọn. Orí ayélujára bá tó dàrú o. Tọ́ gbogbo àwọn tí sì ń gbéròyìn òfìgì káàkiri nípa Emmanuela, àwọ̀ sọ fún yín torí olólùfẹ́ Emmanuela làwa jẹ́. Ọ̀dọ́ náà àwẹ̀ fọwọ́ bòbòkúbò bẹ́ẹ̀ láìsí fọwọ́ pàǹtí ò dá lórí. Bẹ́ẹ̀ bá ríròyìn òtítọ́, ẹ mọ́ gbé mọ́, ẹ yé
gbéròyìn òfegè nípa Emmanuela Adérọ́pò Ẹlẹ́bà Yẹ́lò tiwa, ẹ ṣọ́ra yín gidigidi o.